Ádámù Yahaya, ẹlòmíì ní ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni á ọ̀dàlẹ̀ tọ́lẹ́ ni tí dalẹ̀ lẹ́ni ọba dalẹ̀ àfa rẹ̀.
Àní jáwọ́ mbẹ̀ láíláíláíláíláíláí. Ọ lè máa dùn yín o. Mo ní ìbú àfa mi lọ́wọ́ pẹ̀lú jákèmọ̀ wájú kó ẹ̀wọ̀n òbú àfa àwọn rí ṣé lọ́wọ́ ni ṣe mo bú ṣé kàdámù rí ni ìbú.
Bẹ́ẹ̀ lómi ìsọ̀rọ̀ alẹ́ kan ní pé ẹ̀rọ ra kí ló ní nǹkan mo ní kí ni kò lọ́lọ́hùn òfò ní bẹ́ẹ̀ tó ní náà ní fi sí yàrá pò ntọ́ gbọ́kànlé náà ní tákà òun.
Ìbẹ́ nìkan kan jàrí, ìbá yàn jàrí kó bú mi rí, ìbá yàn jàrí kó bú bàbá mi rí, àbó bú yà mi rí, àmọ́ ò bú àfa mi òun afẹ́ kémi dákẹ́ kémi handicap you dey play.
Njó òní síjó òní tó ti ya bùtùlù ìjó òní pàwọ́rọ́ tí wo lọ fẹ́ lò bóòlù ti fẹ́ pera rẹ mọ́sílẹ̀ òní tẹ̀mí ta ni ọ́ tọ́fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn ta ni kí ni bẹ́ẹ̀ lára rẹ òfo wàláyé òfo ni.
Ẹni tí jákèmá bá jà náà lèmi náà bá jà tó bá bú ṣé Ádámù ni. Ìwọ mẹ́rin tí ò bú ṣé Ádámù àti jákèmá bú wa rí. Ẹni tí ò gbọ́ta ko lé àfa rẹ̀ tí jákèmá gbọ́ta ko mú jáde wá. Gbẹ̀mí náà sì ṣe rí nu. Àwa ní jáwọ́ mẹ́ lánàá lónìí, inshallah ọlọ́lá bí ó ti máa rí nu.
Mọ́ríkàsì àṣírí ò lè tú kìí ṣàdúà Ọlọ́run ti parí hatima makidiya.
Àjọ tó ti wá jẹ wàsíù mọ́rkàsì ni iṣẹ́ yẹn tún wá ń lọ, kò dúró, wọn rìlẹ́ǹtì lórí ẹ̀.
Masha Allah.
Àyíwá máa yẹ ebú àtàfà ẹlòmíì pé wọn lọ́dàlẹ̀ ọ̀rẹ́.
Tí ó sì dalẹ̀.
Tí ó sì dalẹ̀ ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Ẹlòmíì ní ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni á ọ̀dàlẹ̀ tọ́lẹ́ ni tí dalẹ̀ lẹ́ni ọba dalẹ̀ àfa rẹ̀.
Masha Allah. Ẹ̀ ń ta lè lọ́dàlẹ̀.
Ẹni ọ̀dàlẹ̀ olórí ẹ̀.
Masha Allah.
Ọgbọ́.
Ó dalẹ̀ olórí ẹ̀.
Bọ́ọ̀rì àtọ̀ rẹ̀ bá já àwọn ọ̀dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ kọ́ ẹni àpè lọ́dàlẹ̀ lẹ́ni ọba dalẹ̀ olórí ẹ̀.
Olórí rẹ̀.
Òun náà dalẹ̀.
Òun lọ dalẹ̀.
Hayakumullah.
Sheikh Adamu Yahaya ọ̀dàlẹ̀ Sheikh Adamu lánàá kò bú Sheikh Adamu rí.
Ever ever.
Kò sínú ìsírí wọn yẹn kó wọn bú Sheikh Adamu rí. Kò wá sínú ìsírí wọn pé baba Alágége tó nírí mọ sọnù ọ̀rọ̀ kanjọ kan yìí pé wọn lánàá Sheikh Adamu Yahaya tí baba Alágége tó ń ti bẹ́ẹ̀ bí wọ́n ti nífẹ̀ẹ́ mudiru tó tí wọ́n sì nífẹ̀ẹ́ Sheikh Adamu tó yìí, tí baba Alágége bá sọ ọ̀rọ̀ míì inú markasi tí wọ́n mọ́kọ̀ díyà kan àbí masíyàlà kan àbí nǹkan kan tí Sheikh Adamu Yahaya tí wọ́n bá rí wípé èmi tún rí nǹkan ojú kan ó ti bá wọn yàtọ̀ sílẹ̀ yìí, Sheikh Adamu Yahaya ó sì tún pé àkàrà la èmi tún rí yìí. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Wọn yé ṣe àtẹ̀kìlídùn lè àmọ́ mọ̀lánà mudiru markasi náà wà ní èyí tèmi náà rí bí ó ti rí bó ti rí bó ti rí ni.
Ó sì lẹ́rìí.
Ó sì lẹ́rìí, ẹ̀rí tèmi ni bó wà ní èmi náà lẹ́rìí fún tèmi, mudiru ni wọ́n fọwọ́ mú tiẹ̀ kẹ́mi náà mú tèmi.
Àfáàrẹ lọ́dọ̀ ọmọ kéwure.
Lọ́dọ̀ ọmọ kíwúre nu. Ọgbọ́n kọ́ sí.
Ọyẹ bàbá.
So bí wọ́n ti ń lò ó nìyẹn.
Adamallahu hayata.
Èyí wọ́n ẹlòmíràn wá wípé àwọn ẹ̀ ẹ̀ takò ń kọ́ takò mudiru. Wọ́n ríra yìí mi ni.
Masha Allah.
Gẹ́gẹ́ bí Máàlìkì àti Ṣáfì tóun náà ríra yìí mi pé àfáà mi èmi náà ríra yìí kaba yìí bí wọ́n ti lò ó nù. Babalágége tó ní sí wọ́n sì ní tí wọ́n sì máa fẹ́ nù ni pé kí n sọ̀rọ̀ kọ́ máa kéwù kan tó jáde mọ́kàsí kóun náà wá jáde kó múra yìí wá lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé eléyìí ibú làwọn tí máa ń ṣe pé àwọn tí máa bí ebú, àwọn eléyìí ibú ni ìwọ̀n èso mímọ́.
Masha Allah.
Onímọ̀ máa fi ráàyè tiẹ̀ ìmọ̀ fi máa dára ni pé àkàrà ọkùnrin èmi náà torí kan bá.
Tí mo ń tọ́ wá pẹ̀lú ẹ̀rí.
Sheikh Adamu Yahaya máa ṣe bẹ́ẹ̀.
Adamallahu hayatahu.
Àmọ́ tó bá ti kan ọ̀rọ̀ wípé nǹkan kan fẹ́ ta lé babalágége àbí yọ ta lé Sheikh Adam, Sheikh Adamu Yahaya ọ̀kọ́ kúnjọ́ náà.
Wallahi wallahi.
Ó ti yé ìfẹ́ yẹn wá lágbára ní babalágége fi wá ní nígbà wọn fẹ́ síyàwó, bàbá wa ní mo gbọ́dọ̀ gbé wá fúdú dìde láti mẹ́ríkàsì lótìtì. Àwọn tí bàbá tó wá gbé dìde ó ti bá wọn, àwọn striker tí wọ́n ń strike lọ́wọ́ ni.
Ronaldo.
Ẹ̀wọ̀n kéèyàn ó sì kó striker tí ń strike lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn fún Champions League.
Àwọn ọmọ kéèké náà lówó.
Àwọn akéèké bẹ́ẹ̀ ni.
Owó wọn sì wọ́n.
Tó wọ́n sì wọ́n wọ́n gbọ́dọ̀ níjúrí.
Masha Allah.
Ọlọ́wọ́ jáde àwọn olè pẹ́.
Bàbá tó.
Àwọn tí wọ́n ẹsẹ̀ tí bàbá lágége ẹsẹ̀ sáyìn. Ó ti bá wọn kéèyàn ó sì kó mẹ́ta pléyà mẹ́ta lálá.
Kọ̀pílìtì.
Kéèyàn wá kó wípé ẹ ǹde ẹ fi gbogbo ń tà sílẹ̀ ẹ má lè yanjú ti Kánò.
Masha Allah.
Wọn lọ alfa wa Akéwùmí, alfa wa almuhaddis Adéwọ̀lú, asha'iru almuflik, alfa wa yasaluna kan ní Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni squad ni.
Adéwọ̀lú. Ní Ìlọrí. Ah.
Ó ti bá wọn 11 rí, 7 rí, 9 rí.
9 rí.
Bọ́ọ̀lù náà bọ́ọ̀lù ta.
Ọ̀tán.
Ah.
Nbẹ go nbẹ lókè 11 7 9.
Bẹ́ẹ̀.
Bàbá wa kó ogun wọn pé ẹ máa lọ, ẹ lè sojú mi lọ́wọ́.
Allahu akbar.
Mi tó fi mọ̀ wípé Sheikh Adamu Yahaya ò kéré lánàá, kò sì kéré lónìí náà ni.
Masha Allah.
Bàbá tó wá ní kọ̀tán bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ẹ̀ squad tẹ́ ń bẹ́ lọ ni. Ọ̀gbọ́.
Bàbá.
Ìwọ kóòtù tó ń kóòtù gbogbo wọn.
Ẹ̀yin líjẹ́ndì.
Ọkọ̀ sí.
Ayakumullah.
Ìwọ kóòtù tó ń kóòtù gbogbo wọn.
Ó ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run, bàbá wọn lè márùn.
Damallahu hayatahu.
Ẹ̀yin náà dìde àtàsísá coach bàbá wa Salati.
Masha Allah.
Assistant coach nù ni.
Masha Allah.
Ẹ̀yin náà ń dé bàbá wa Dr. Ọlọ́wùtí.
Ọlọ́wùtí.
Ẹ̀ ń dé.
Bàbá Ìmáàmù rẹ̀.
Bàbá Haruna Rasheed, bàbá Ìmáàmù rẹ̀ Kwara, ẹ̀ ń dé. Ẹ̀yin náà ń dé, ẹ lọ ẹ lè jíṣẹ́ mi lọ́wọ́. Wọn wá lódìdí ọjọ́ 8 mẹ́. Ẹ rò pé ẹ lọ hafula kan rí kẹ lọ́jọ́ 3 yìí.
Kò sí kò ṣẹlẹ̀ rí.
La ilaha illallah.
Àyùn jẹ.
Wọn wá lódìdí ọjọ́ 8 nílùú Kánò lọ́dọ̀ bàbá wa Sheikh Adam Yahaya.
La ilaha.
Wọ́n wá attend gbogbo program kọ̀ọ̀kan láti ọjọ́ Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Wọ́n wá di bẹ́ẹ̀ tínú gbogbo wa wá ń dùn. Wọ́n wá rí wípé ìbẹ̀lẹ̀ mi ti wá rí pé Sheikh Adam Yahaya pọ̀ ju báwa ti ń wò yín lọ.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Níjọ́ wọn ti wá ń wá sí Ìlọrin yàyín, tí wọ́n ti ń wá sí ọ̀dọ̀ wa ńlẹ̀ Yorùbá yàyín, tí wọ́n wá sí nǹkan lẹ̀ yìí, kò sẹ́ni ó lè mọ̀ wí àmọ́ pé àfa ni wọn, onímọ̀ ni wọn, a sì máa bọ́lọ̀ ń kẹ́ wọn, Amẹ́ríkà ò lè mọ̀ kó tó bẹ́ẹ̀.
Mo yẹ kó súwádìí wálé.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Wọn yé bùgá gbogbo ntọ́lọ̀ ń ṣe fún wọn ni wọ́n wá rí gẹ́gẹ́ bí wípé àwọn fi ń ṣe xidima sí Sheikh Adam.
Allahu Akbar.
So bàbá wọn lè márùn ni wọ́n ṣàdúà, wọ́n sì tún sọ díẹ̀ nípa wọn, àmọ́ èmi fẹ́ kí wọn ni.
Hayakumullah.
Láti pé mo sọ pé ẹ̀yin lè sọ̀tàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n lè sọ̀tàn rí o tí wọ́n jọ wà mọ́ríkàsì ni.
Masha Allah.
Bàbá wọn lè márùn ti di àfà ní mọ́ríkàsì tí wọ́n ti jáde dàáfà, ó di 41 years lónìí lọ́dún yìí.
40 ọdún lé kan.
40 ọdún lé ẹyọ kan ni bàbá tó jókòó tì mí yìí.
Ọ̀dà àfà.
Pé ó ti dàáfà, ó jáde lé kí wọ́n náà ti dàáfà, ó dogójì ọdún ó lé kan lónìí.
Bàbá.
Kọ́sìm.
Ajẹ́ pé táwa máa ń pè wọ́n ají ó lè márùn táwa máa ń pè wọ́n gan.
Ọ̀fẹ́ lẹ́lẹ́nu wa ni, àbí kẹ́ ẹ máa gbára yín lẹ́nu bọ́ bá fẹ́ pè kọ́ ní ó lè márùn kẹ́ ẹ ó sì máa gbára ẹ lẹ́nu báyìí. Kọ́sìm.
Akramakumullah.
41 years ni bàbá yìí ti dàáfà.
40 ọdún lé kan.
Bẹ́ẹ̀ni.
Fún ìbí yẹ lómi lọ́dún náà.
Tí ń jásí pé 50 years lónìí wọ́n ti wọlé kéwú.
Subhanallah.
Ọgbọ́.
50.
Ee, ọdún lónìí wọ́n ti wọlé kéwú. Ọmọ àbí jọjì ọdún eré tí wọ́n sọjú eré téèyàn bú àfa mi torí pọ́lọ́ ti sànù rẹ̀, ó débi kan ó sì lè bu 60 years fún rẹ̀, 60 years fún rẹ̀. Ọgbọ́.
Ayakumullah.
Ó sì lè bu 60 years fún rẹ̀. 54 ni ọ.
Ẹ ti lẹ̀ ní tọ́jú òde.
Ok, mo ti ní ní sọ 54 ni. Àwọn tí wọ́n jọ ní tí wọ́n bí wọ̀dà wa ni tí wọ́n kò bó ládùúgbò.
Allahu Akbar.
54 ni.
Ìtàn dàrú.
Kéèyàn ó sì wá ọdún 6 kún. Ó ti àwọn bàbá yóò wá ọdún kún.
Wọ́n di kílẹ̀ ọdún wọn.
Wọ́n di kílẹ̀ ọdún wọn, ọdún tán bí mi rè.
Mo di báyìí.
Mo di báyìí lọ́dún yìí, mo jáde ilé kéwú lọ́dún yìí.
Lọ́dún yìí.
Wọ́n lọ́n ti ṣe fún wọn.
Ó sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ lọ nígbà tá a ti gbọ́rọ̀ fún àtàyè ṣe kò ní mọ̀ pé òun sọ nǹkan kan, ó kó tó láṣẹ bẹ̀rẹ̀ ni ó ti sọ púpọ̀ báwo kò tí ì ṣe nu, kò sì ní fi pèpè kan. Ẹ̀bùn náà lọ́wọ́n ní bàjẹ́ ọ̀nà tànàbí Muhammad. Ìwáṣíwáyé bíbá ìwà nírọ̀lẹ́ pẹ̀lú Amirul Waizin. Mo fẹ́ kàn máa sọ̀rọ̀ ẹ̀yọ̀ kan. Ọ̀rọ̀ kan àkọ́kọ́ ni pé gbogbo bí táwọn àjàkí wọn bá ń lọ, ibì kan náà làjọ ń lọ, ọwọ́ kan náà làjọ ń kó, torí kíni ọ̀nà kan náà làjọ wà, ìgbésẹ̀ kan náà làjọ ń gbé. Wọn lè jákè máa ò lẹ́sẹ̀ kankan. Allahu shahidu lórí ọ̀rọ̀ tí ń sọ yìí. Nígbà tá a fa máa rí ó ní tu'addu dhunubi inda qaumi kathiratan fala sambali illa al-ula wal fadailu. Tu'addu dhunubi ẹ̀ kàn kẹsì àfa jákèmá ni inda qaumi kathiratan lọ́dọ̀ àwọn ọlọ́tẹ̀, wala sambala kọ lẹ́sẹ̀ kan. Ẹni tí jákèmá bá jà náà lèmi náà bá jà tó bá búṣẹ́ Ádámù ni. Ìwọ mẹ́rin tí ò búṣẹ́ Ádámù àti jákèmá buwari, ẹni tí ò gbọ́ta ko lé àfa rẹ̀ tí jákèmá gbọ́ta ko mú jáde wá. Bẹ́ẹ̀ mi náà sì ṣe rí nu. Àwa ní jáwọ́ mẹ́ lánàá lónìí, inshallah ọlọ́lá bí ó ti máa rí nu. Torí náà ní jáwọ́ mẹ́, ilé àfáwọn náà láàmà polo, àní jáwọ́ mẹ́ láíláíláíláíláíláí. Ó lè máa dùn yín o. Mo ní ìbú àfáà mi lọ́lọ́run pẹ̀lú jákèmá wá jókòó ìwọ̀n ìbú àfáà rí ṣé lọ́wọ́ ni ṣe mo bú ṣe Ádámù rí ni ìbú Amiru wa sí ní òun tó ju tàwọn alájò lè máa rọ àti jákèmá lọ. Ó lóun ò bú àfáà òun, òun ò sì ní bú Ọlọ́run tó fi yín kún.
Àwọn náà ní bú.
Àtọ̀ àwọn náà sì ní bú isan ìmọ̀ pọ́blẹ́mù àwọn èèyàn níbi síbá àfáà mi ní sọ. Wàláhì tàlá ìfúnmọ́bìlá ilẹ̀ la ilaha illa huwa, ìbẹ́ nìkan jàrí lórí social media yìí àfikọ́jẹ́ pé o bú àfáà mi, àfikọ́jẹ́ pé o bú Mudirul Markaz àbò bú Markaz. Wàláhì jẹ́ ọ̀tá ìmì pẹ̀lú àǹtà àdọ̀tá nù. Ìwọ tó bá rí mi tó ọba wá jáde tó máa sọ lẹ́yìn ìwọ ní ọba tó dànù. Èmi Abdulkadir ń wí àmọ́ gbogbo àwọn èèyàn ìbẹ́ nìkan kan jàrí, ìbá yàn jàrí kó bú mi rí, ìbá yàn jàrí kó bú bàbá mi rí, àbó bú yá mi rí, àmọ́ ó bú àfáà mi. Ọwọ́ afẹ́ kémi dákẹ́ kémi handicap you dey play. Ah, wàláhì wàláhì. Àbá bẹ́ẹ̀ bá rí èèyàn bú ní o tó mọ yèèyàn rí, ó lè má yèèyàn rí, gbogbo àlè má yàtá yìí ṣe nísìn. Ah, tabakọ rí èèyàn bú tó da gbogbo òlúrú, tó ba gbogbo òlú jẹ́, tó kọ́ àwọn máa ń kọ́ kúkọ tán yányá tó láti wà mọ̀ pé àtàyè ṣe ti ń ṣe tẹ́lifíà fáwọn èèyàn àṣẹrẹ ní ṣe yìí. Nígbà tá a rán àwọn bàbá bú nú àwọn ọmọ akéwú bú pé òun máa ṣe rí ibú pẹ̀lú Sheikh Adam, òun máa ṣe rí ibú pẹ̀lú Markasi, wọ́n máa mi náà rí ibú tèmi náà ń ṣe níjájọ́ máa ṣe. Àwa rẹ̀ nìkan pé Adamu Yahya Al-Fulani wa ni èmi ò máa ṣe rí pẹ̀lú èyí máa polówó àfa mi dáadáa, ìwọ máa mi náà jọyìn ọmọ rẹ̀ náà wá jọyìn rẹ̀. Ẹ wò nǹkan bẹ̀rù, ẹ mo rò pé ẹ gbọ́ mi yẹ yín. Ẹnìkan la rí wọn náà gbogbo ọ̀tá ilẹ̀ Adamu náà lòun ó gbógun tì. Ó sì ọmọ mi náà wọn náà kún mi kájọ eré ibú ìka àwọn ọjọ́ máa ṣe náà ni. Àwa rẹ̀ nìkan ó lè mi ọmọ ṣe rí máa ṣe tàyídù fún lè ṣe Adamu, ìwọ máa mi náà wá jọyìn kí wá sọ àwọn lásán lọ ní ṣe ọwọ́ ajá máa bẹ́ẹ̀ náà sàkọ̀fàtẹ́ al-arabiyya wal ingilisiya ń ṣe PhD rẹ̀ lọ́wọ́. Ó lè kó ìbò, ó lè sọ lárúbáwá, bẹ́ẹ̀ làbúrò rẹ̀, bẹ́ẹ̀ lóbìnrin tí wọ́n bí tó ń ṣe tí bí imtiyazul awwal ló mú jáde. A inna Allaha la yudi'u ajra al-muhsinin. Ọlọ́run èrè ẹ̀san gbogbo ẹni tí máa ń ṣe dáadáa, Ọlọ́run èrè ẹ̀san wọn láre. Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ fún Sheikh Adam Yahya Al-Fulani. Ọlọ́run àtúwá kágbá kó bẹ́ẹ̀ lómi yóò ní máa yóò ní gbogbo ẹ̀, ó yọ àjẹyẹ òsì yóò wá pọ̀, yóò wá máa jẹjẹkújẹ tí yóò yẹ kó jẹ. Ibẹ̀ mo ti wá lọ bí èyí tẹ́ rí gbọ́ tọ́lá ìbá ti sọ mọ́ pé tá a bá ta ìbá lérí yóò gbọ́ yóò ti sọ wá sí tí àfa akéwù mi ṣe yẹ pé fanánù ni. Ẹ pé àwọn ọmọ àwọn ẹni squad, àwọn ọmọ kéékèèké tí mo dúró ẹsẹ̀ fún ńlá lára. Ó ní wàhálà kọ́dí karramuna bani, ẹ wà ló pé ń gbọ́rí ọba tó tu sọ́nà àbòmí. Ó ní wàhálà kọ́dí karramuna bani ádámà wà hamalnahum fil barri wal bahri wa razaqnahum ó ní mina tayyibati Wàá wò ó ní máa lo lòkulòkò tó jayé. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan náà lọ́wọ́, ọ̀rọ̀ sàkínà ọ̀mìnà ọba jọ́ máa dáma Kùránì nìkan náà lọ́ọ́ máa lò.
Allahu akbar.
Ó ní lo nǹkan mi.
Allahu akbar.
Ó ní tọ́ yìí bá tunu bàbá ọmọ tí máa ń jẹjẹkújẹ káàkiri kì í sọ máa dáma.
Allahu akbar.
Ebi o lè wá gbé afa mi lọ yọ wá jẹjẹkújẹ nígbà tí ò rí jẹ. Ọlọ́run tó wá fi àánú Ọlọ́run tó pẹ̀lú afa Adamu Yahya Al-Fulani.
Allahu akbar.
Ibnu Durayd lẹ́nìkan ròyìn, ó ní wàlá kọ́ni utiya Ibnu Durayd ma lam yaqdir al-kathiru minan nas, ó ní kana minal athriya alladhina utu habba minal ja'i wa sharaf wal mali.
Allahu akbar.
Owó tó kún Ibnu Durayd ẹ̀mí rẹ̀ tó kún ìmọ̀ mbẹ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni tafa Adamu Yahya Al-Fulani.
Akbar.
Olúwa masa jẹ́ kẹ́mi afa náà gùn.
Àmín ya Rabbi, àmín ya Rabbi, àmín ya
Wọ́n la gbogbo ẹ̀mí tí ń ṣàdúrà fún, wọ́n la gbogbo ń dáadáa tí ń ṣe sí Márkàsì.
Àmín ya Rabbi.
Àìyàn lè dá atálọ́dọ̀ àwọn èèyàn.
Àmín ya Rabbi.
Gbogbo ń tó àbá tó ṣe àwọn yóò tó máa bu ọ náà ni, àmọ́tọ̀ síbẹ̀síbẹ̀ náà kò wó bẹ̀. Ọlọ́mọ pa afáàná kékeré, ọlọ́ ayé jẹ́ bí Ọlọ́run. Ìlú Ìlọrin náà jẹ́ kírú àwọn afáàdàmù yà yóò tó pọ̀.
Àmín, àmín ya
Wọlé ayé jẹ́ bí Ọlọ́run tó bá ti pọ̀, ìlú yóò tún ní ziyaru kún ziyaru yóò ní takọ̀ dùn. Torí Ìlọrin nìkan mo rí afáàtà yé ṣe ìgbékúgbé òṣègbè wọ bẹ̀. Bọ́ọ̀ bá ti ń gbé nǹkan kí nǹkan bọ̀ ìdọ̀tí bọ̀, tó bá ti dé ẹyẹ ńkọrin rọra gbalẹ̀ síbẹ̀, àwọn yóò máa wá bọ̀ ńbẹ̀. Tó bá dé gbogbo Ìlọrin, àṣírí yóò tú.
Yóò tù bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀ bá sì ti ń bọ̀ lọ́ba pọ́n náà ọ̀nà kìnìún yàrá ti ń bọ̀ nù wọn ọlọ́jẹ̀ yàrá mọ́, ọba ti kọ ọba ti dọ́lọ́jẹ̀ sàrò àdó olè gbalẹ̀ síbẹ̀, àwọn yóò máa wá bọ̀ gbogbo lọ́tọ̀ bá ń pa. Tọ́ ọba ilé wọ gbóró ìjọba àṣírí yóò tú. Bí Ìlọrin ti rí nu ní gbogbo nǹkan ni kò sí gbé nǹkan dúdú wọ̀. Tọ́ àkàrà wọ̀ lu Ìlọrin yà wọ́n ní màdé àwọn ẹni Ọlọ́run ló bọ́ àwọn dàrú. Wéré lásán tí wọ́n máa jíjọ́ tí wọ́n fi ń jí sáàrì. Àwọn àgbàlagbà ń gbà tẹ́ ń jí sáàrì tẹ́nìkan kò sì fún yín lówó yìí, a máa ṣe tẹ̀kìrìmù yín nílé ọba, a máa gbé kọ́ọ̀pù fún yín, The last talent cup.
Wọ́n pè ní the last. Challenge.
Tọ ibi táwọn pẹ́ lọ́nà òsè gbégbé wọ ẹnìkan wà ń bẹ Ìjẹ̀bú ní gbé, òun náà máa yọ àwálé nígbà ọdún kíní ètò ju àdó lọ sẹ́rẹ́nù, òun tóbi láì gbangba báyìí, wọ́n máa mi lẹ́gbẹ̀rẹ̀, wọ́n máa mi lẹ́gbẹ̀rẹ̀, yọ máa kọrin, wọ́n máa mi lẹ́gbẹ̀rẹ̀ báyìí. Ní ẹnìkan wá jáde nínú àwọn olórin tí wọ́n jọ ń jíwèrè, olólórin tí ń mi sẹ́rẹ̀ o, ayé ti rí nàrí wọn, olórin tí ń mi sẹ́rẹ̀ o, ayé ti rí nàrí wọn, tàbí ṣùgbọ́n ò sì ń bẹ̀ ẹ̀ ó lọ ní Ìlọrin. Tọ́ ìkẹ́kẹ́ ọ̀sẹ̀ gbé ọ̀rọ̀ kọ̀gbá kọ́ọ̀pù gbogbo bí ṣe ń kọrin tó bóun rẹ̀ ṣe dùn tó, torí kíní tó ń gbé bọ̀ láti ilẹ̀ Yorùbá ni yóò fi wọlé níwájú àwọn ọba. Ọba ní ẹ má fẹlẹ́ yín kankan níwájú ilé Alimi lójú wa ní pé ń pè là sọ èsì sin ọ̀sán lágbèrò ọjà o, bọ́bá dá lẹ́ àtúkà àtúkà ńlá àtúkà ńlá lórúkọ ògúlùntù ọba ayélujára nílẹ̀ mi yà iná gbọ́dọ̀ yìí tí mo ní kọ́ ẹgbọ́dọ̀ fún ní kankan nǹkan ọ̀sẹ̀ gbé wọ̀ lọ ni.
Allahu akbar.
Gbogbo èyí tó ń dá wàhálà lẹ̀ tá à ń gbọ́ yìí náà, Ìlọrin ò ṣe gbégbé kúgbé wọ̀.
Bẹ́ẹ̀ni, láti rí bí ń tú.
Lásì má gbégbé kúgbé wọ̀ lọ́rin. Ẹnìkan náà wálẹ̀ wàláhì, wọ́n sọ fún wọ́n sọ tànà fún wa ni ọba kò bá máa wọn lọ́ba wọnú ìlú wa, gbogbo ẹ̀ máa ń lọ kí yọba gbé ọpọ́n kan lọ́kàn sí àyè àtọ́ àbá kọ́ símù kí ni wọ́n fi ṣe yálẹ̀ tó báyìí ńdọ́lọ́ ní ẹ̀rí ni àwọn yẹn wọ́n ń dà lọ́dọ̀ rẹ̀, ńdọ́lọ́ ní ẹ̀rí ni ìsàn kó jáde. Àfa kan bá lọ bẹ̀ ń wé láàrin bá ń gbé ọpọ́n tó fi ń kówó jáde, wọ́n bá gbé fún wọn, ọba kò kọ Allahu Muhammadu wọ́n máa bọ̀ ẹ̀yìn yẹn máa wo àwọn alárúbá tó ń gbowó lọ wọn ni àwọn tí wọ́n jẹ̀nu lọ kó wọn tí wọ́n sunkún ni ẹni tí Musa wọn torí rẹ̀ ni ó ní láti wọ́n dáadáa òru dáa lọ́sàkó lẹ́yìn ilẹ̀ Ìlọrin kò sẹ́ gbégbé kúgbé wọ ntẹ́ tó gbogbo àṣírí ọ̀rọ̀ tí ń lọ tó àṣírí fi ń tú Ìlọrin ò sẹ́ gbé nǹkan dúdú wọ.
La ilaha illallah. La ilaha illallah.
Kùránì nìkan ló lè gbé wọ̀. Ẹni tó lóun ṣe kọ̀dírí àwọn tí sàlátì náà mà ọkàn fi kọ̀dírí àbójú ni àyàn máa ń lọ́dọ̀ rẹ̀ máa ń gbéra rẹ̀ ń wòlíì òun náà lè wá sí sámà kò bá ti dúró jẹ́jẹ́ ṣe kò bá gbalẹ̀ sí èkó erin àbí lẹ́yìn ibi tí ò sílẹ̀ àmọ́gà àdí tí èsè kó dé àṣírí ó bó ẹnu kọ́ wọ̀ lọ́rẹ́ báyìí wàlá àṣírí rẹ̀ tú ọkọ̀ ní wà èbúté èrò ní tí wọn kọ̀ nísìn.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Sẹ́gẹ̀tì gbogbo nǹkan janganjangan ò ṣeé gbé wọ̀ lọ́rin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan jangan tíra alukurani asalatu asikaru asẹ̀dàláìlú arati gbogbo tó máa nu ọkọ̀ lọ́sà máa fi pọ̀ lọ́hùn. Bọ́ ọba ti gbé nǹkan dúdú kan ẹ̀rẹ́gúnlẹ̀ yìí ni ọ̀la yóò jóná. Ọba ilé jáde tó lè fi máa níbi ẹgbẹ́ ọlọ́jẹ̀ mbẹ́ nǹkó lè ṣe mbẹ́ àbí láti wọ lọ́rin tí gùnú kó dúró mbẹ́ àbí Ṣàngó tọ́ba ilé wọ lọ́rin ọ̀la yọ̀ lànà.
Allahu akbar.
Torí náà gbogbo ẹni tí ń bá ń sàfà ṣerú nǹkan bẹ́ẹ̀ àṣírí ọmọ àtúnyẹ o yóò sì máa fà dójútì torí bùsẹ̀ lónìí wà máa ń tẹ̀kún bí Rasulillahi nusra fi ádámì àtẹ gbogbo tó bá jẹ́ pé níta nàbì kó wa lòfin wá náà ṣe ọ̀rọ̀ Ọlọ́run lòfin wá náà ṣe síbi nǹkan la jókòó yàfẹ́ gbogbo ayé rí wa.
In talqahu al-kudri.
Èèyàn lè gbé ọ̀pẹ̀lẹ̀ kọ́ ní káwọn ọmọ máa wò kó fi ohun ọtí kó tí ó kẹ̀kẹ́ náà ó lè kò ṣeé ṣe. Gbogbo tó o bá ti ń fi pamọ́ nulẹ̀ tó o ti lè gbé lọ́mọ lọ́ tó o ti lè yọ̀ǹta tó o ti ń kó pamọ́ nǹkan bú ni. Anabi wọn bẹ̀rẹ̀ anabi pé kílẹ̀ anabi ni ma ha kàfi sọ dìríkà ìtì ń tí wọn náà lè tí wọn náà lè jẹ́ kẹ́yìn ọba pa ń ṣe nǹkan báyìí àyìn tí ń kẹ́ Kùránì lè ké ń ta ẹni sọ̀tà láti lè ṣe ń ta ẹni tó kó tẹ̀síwá kò lè yọ tẹ̀síwá. Gbogbo rádaràda kò sí kò wọlé yìí à ń wé ọ̀ká eré ọ̀ká eré ológbò ọ̀ká gbé síbi kò wọlé yìí àṣírí òtú ilẹ̀ gbó ọmọ ń bẹ̀ sàrò àdàdúró ń bẹ̀. Ọlọ́run má bàálù lọ ní jẹ́, Ọlọ́run bàálù lọ ní jẹ́. Ọlọ́run wọlé àwọn ọkọ̀ tí àfa Alimi fi pilẹ̀ lẹ́yìn torí Ìlọrin wọn ò fi nǹkan kan pilẹ̀ bẹ́ẹ̀ ẹlòmíì wọn rí wọn bọ̀ ògùn wọn bọ̀ òsà ni wọn fi pilẹ̀ lùhùn. Kò sí nǹkan kan tí wọn fi pilẹ̀ lọ́n tó ju Ìsìlámù lọ. Kò sí nǹkan kan tí àfa Alimi ṣe jọ̀rọ̀ Ọlọ́run ọba lọ. Bẹ́ẹ̀ bá lọ gbé nǹkan kíkan wàlá àṣírí yóò tù. Gbogbo tó kọ́ sásí wàlá kò ní pẹ́ tàṣírí yóò fi tú. Sẹ́bẹ̀ jẹ́ ẹnìkan lásán ìwé lásán kí ni sẹ́rẹ́ àdó ńláńlá ni wọ́n mi wọ́n máa mi lẹ́gbẹ̀rẹ̀ báyìí ọba ẹ̀gbọ́n fi lílé mi yàn náà ló ti ń pa pépépé lásán sísìn. Olúwa afa Adamu Yaya Alifulani ọlọ́njẹ́ mi rẹ̀ ogun.
Àmín, àmín ya Rabbi.
Wọlé ìtẹ̀sí fún yàyà àtàyè táwọn èèyàn ń ṣe fún Ọlọ́run kó gbé lékè gbogbo oníbínú ẹni. Min sharri hasidin idha hasad wa min sharri annafasati fil uqad. Gbogbo àwọn aláburú ayé tí pè aburú mani ọlọ́mọdé ọ̀sẹ̀ lára rẹ̀. Wọ́n la pé ó dúró déédéé pé ilé àfa mi sẹ́kù ní bàjẹ́. Gbogbo yìí tó rí onílé àfa mi náà ni, gbogbo ọlá tó ní onílé àfa mi náà ni. Èmi náà ti ń gbọ́rò rẹ̀ kí n tó sáwọn ìbáwọn la tẹ̀lé ní Markasi ọwọ́ àná àwọn tí kàkí wájú Sheikh Adam.
Ìwọ tó bá lọ márkàsì sọ̀rọ̀ kàkẹ́ wájú Sheikh Adam. Ó ní iye ìgbà tẹ́mi kárí ó ṣe é ká, àmọ́ táwọn Adam Yahya Al-Fulani fatiku lisan jẹ̀ríhù jinan, ẹnu rẹ̀ dá, ó sì tún láyà, ó ti jọ́ mẹ́kẹ́ yóò máa ká lọ ni bó ti rí nu títí Olúwa àfi títí obìnrin èyí tó ṣe náà ti ń jẹ́ ìkìrámù márkàsì náà ló fi bọ́lá fún àwọn olùfọ̀ máa wá jáde mọ́dálà ìdàdíyà lọ rẹpẹtẹ ti sànàwíyà lọ, ọkùnrin obìnrin bẹ́ẹ̀. Olúwa má pa ọ̀la rẹ̀ náà rẹ̀, wọ́n sábà gbé gajù báyìí lọ. Ọlá yìí bẹ̀ jẹ́ bí Ọlọ́run wọ́n tọ́ra rẹ̀ fáfá àtàyè ṣe mẹ́sẹ̀jì mo ní tó jí ń wá lọ àfá àtàyè ṣe gbogbo èyí tí mo ń tọ́ látàárọ̀ mo èké ṣe yìí ní lúpù tó jí ń wá àfá àtàyè ṣe bọ́lọ̀ ti ṣe yìí níta ń bẹ lọ́n fún yín afẹ́ lé kéwú. Mo ti jíṣẹ́ mùdúrù fún yín, mùdúrù lọ sọ fún mi lẹ́ bá àfá àtàyè sọ̀rọ̀, ó ní quality kó dára kéwú lẹ̀ kó fi lè kéwú kún káwọn ọmọ jàmá rẹ̀ lóbìnrin ọmọ kọ́ ọmọ lọ́bì kankan mọ́ wọ́n bá sẹ́rẹ̀ jẹ́ nígbà tí wọ́n sàlátù jákèmá tọ́wọ́ pé ọmọ àwọn ilé kéwú oníwọ̀n lọ tàbí náà àsàlátù náà tó padà jẹ́. Àmọ́ máa ilé jákèmá náà nílé kéwú ẹ máa lọ bẹ̀ tòró ní tí ó fi ṣe ẹlòmíì nílé kéwú kò lè kọ́ wọn sẹgbẹ́ tó lè kéwú ló lè kọ́ wọn ni. Jáde já síta ọ̀sọ̀ ntọ́ ọba kọ́ àwọn ọmọ jáde síta ntọ́ ọba kọ́ àwọn ọmọ wa sọ àfáàní mímu nílé kéwú ọ̀nkọ́ wọn ó débẹ̀ ó yí ọ ó lè kà ó rí kà. Àmọ́ Ọlọ́run man amila bima alima warrasa Allahu ilma ma lam ya'lam. Ọlọ́run tàyídù Ọlọ́run kó mú báyìí, tàyídù Ọlọ́run kó mú báyìí. Ọlá yìí bẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá yìí bẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá títóbi Ọlọ́run, ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run bá pẹ̀lú àfáàtà yìí ṣe. Ọlọ́run bá tìyín lẹ́yìn má tìyín lójú, bá ti tọrọ fún yàtọrọ fún àfàdàmì ayé Fúlàní, àtọrọ fún Amirul Waisin, Amirul Waisin onínú rẹ̀ ó lé mi náà lọ, wọn ètí invite ẹ̀, ẹlòmíràn máa retí pé wọ́n invite mi ni, wọn ètí invite ẹ̀ kí wọ́n tó wá invite ẹ̀, ó lé mi náà lọ, kò sì ráyè, ó sì lọ, ó sì farabalẹ̀, a sì jọ ṣe gbogbo ẹ̀ náà ni ó sì níyà gbogbo àwọn tá a lọ mọ́ àfàdàmì ayé lọ sùn. Ọlọ́run ti gbàdúrà yín, ẹnìkan kan farapa gbogbo ní tí wọ́n máa rán sí àwọn òrìnà sí wa àti lọ tákó tó dé ọkọ̀ mi ló mú àti délé àti délé láàárọ̀ kò sì rẹ̀ wá àwọn alátúndé jáde láàárọ̀ yìí.
Torí pé àwa àti Sheikh Adam Yahya Al-Fulani family ni wá. Ẹlòmíì lè ní àwọn tó dé wa, àwọn tápà wọ́n tó ní family làwọn kan mọ́ wá ni. Wọ́n bí àfáà sì ti pè mí láàárọ̀ yìí, ó ní bá ń dúpẹ́ fún gbogbo èèyàn ló kọ family. Kọ́dà fóònù wọn ló jí mi wàlá ìtàlá. Wọ́n ní Tóyìn bá ń dúpẹ́ fún gbogbo èèyàn ló kọ family, family ni wá, torí wọ́n bí àwa lé àfáà Adam Yahya Fulani lọ́wọ́ ni. Mo sì bá brọ́dà mi Professor Khalilu Lai tí wọ́n ń pè Bọ̀dáládì, àwa náà sì ń pè àfáà Adam Yahya Fulani Bọ̀dáládì, a sì pè Professor Halilu ní Bọ̀dá Bàtúndé. Kọ́dà ọjà gbọ́rọ̀ ni wọ́n ń gbé ńjọ́ náà lọ́dọ̀ bàbá Mọ́lá Mọ́mọ́ Mẹ́másà, àwa ní Bọ̀dá Bàtúndé ọjà gbọ́rọ̀. Bí wọ́n bá sì lọ Darul Ulum ní 76 tèmi wọ Darul Ulum, ìmọ̀ sàlá pàpàdé wọn lọ́nà èmi pẹ̀lú iṣẹ́ Adam Yahya Fulani ọjọ́ rìn dẹ́rú dání láti ilé àjẹnàkú yà tí yàyà mi kọ́lé sí. Bàbá wọn sì ní pẹ̀lú àwọn bàbá wa wọ́n jọ bí wọn ni. Tòtáwọn bàbá wọn ò sì ní kanlẹ̀kùn yàrá kankan tó wọlé gbọdọ̀ fún tọ́lá jọ pààlà ní ilé ajíṣe ní àwọn Fúlàní ni. Tọ́ ẹ bá ti wá délé kò lóyìnbẹ ní gbọdọ̀ fún ti bẹ̀rẹ̀ èdè dìkúrú lọ́hùn àjọ pààlà pẹ̀lú wọn ni. Àwọn bàbá wọn ò sì lè bá wa wí kí wọ́n á níta lọ́bọ̀ wí, wọn ní bàbá rẹ ni. Wọn ò sì lè rán wa ń sẹ́ bàbá Sheikh Adam Yahya Fulani kí wọ́n á rán wa ń sẹ́ ká ní ta lọ́rọ̀ náà bàbá rẹ lọ́rọ̀ ń sẹ́, torí wọ́n bí wa lé wọn lọ́wọ́ ni. Mo fi ní family ni wa. Èyí tó wàá fọba lé ìyàwó wọn mọ́ àlímọ̀ ọlọ́mọsàkẹ́ ìyáálé Sheikh Adam Yahya Fulani, àbúrò mi ni, ọmọ ìyá mi ni. Sẹ́ni pé family ni wa. Bàbá wọlé márùn adúpẹ́ fún yín, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Àníyàn yín tó da ẹ̀ sí dá nǹkan mọ̀, ẹlòmíì náà dá nǹkan mọ̀, ó fi ewé bò ní. Bàbá Mudirul Markaz adúpẹ́ fún yín, ẹ sì gbódi ti ọ̀ǹtọ̀lú mẹ́ta tí wọ́n ń bẹ lára yín láwọn shabab, ẹ sì gbé wọn dìde, ẹ sì yọ̀ǹda wọn fáfá Adam Yahya Fulani pẹ̀lú lọ́sẹ̀ kan lọ́dọ̀ rẹ̀. Ah, bàbá Mudiru adúpẹ́ fún yín. Ẹlòmíì ṣe bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ lọ, fáfá rẹ̀ kò rí náà rí àfáà dáadáa lẹ́yìn náà. Mudiru wa ń pè gbogbo wa ni, ẹ ti wọlé, ṣe ti wọlé, ṣe ti wọlé, la ilaha illallah. Ó àfáà táyì sọ gbọ́ mi yé, àbí máa lè fèdè tábà sọ ni, ṣé èdè tábà mi fi sọ àṣírí tí yín ò ní tú. Bàbá yẹn wá ń pè wá, ṣe ti wọlé, ìbúlẹ̀ dé, bá tó ṣe sà yóò tún pè wọ́n ti sà títí tá a fi wọlé ní tó lẹ́nu. Àṣẹ bí àwọn ò ti rọrùn sùn ní mọ́tò òun ò rọrùn sùn, ọmọ pé ọmọ òun là wa, bí nǹkan bá ṣe wá wọ́n kì í kú rọ́jú wa. Ẹ gbọ́, ẹ wá wo tọ́lọ̀ kó fún Mudiru, ó sì dédé àyà ni ó ní intawallaw suratu Muhammad yastabdil qawman ghayrakum thumma la yakunu amthalakum. Ẹ gbọ́ ma ìmọ̀ mo ti lè tú. Ó ní intawallaw, báwọn kan bá dọ̀ka ọ̀tá Amẹ́ríkàsì tí wọ́n láwọn ò sí mọ́, yastabdil qawman ghayrakum, àwọn tó yàtọ̀ sí yín fún ọ̀rọ̀pọ̀ àti Amẹ́ríkàsì ò lè tú ń da sí ní àbíbò ni. Mo ní pẹ́ gbádùn àyà o, mo máa yà lò dáadáa. Bẹ́ẹ̀ ti ṣe rí bí wọn ò ní ṣe rí bí ti
Wọn ò ní ṣe bó bẹ́ẹ̀ ti ya bùtùlù, wọn ò ní ya bùtùlù. Kí lẹ ní lónìí? Wọ́n kó jọ àwọn kan tó wá wà ní rìsáàfù tí wọ́n tún gbóná jà wọ́n yìí lọ, wọ́n retí kí wọ́n wá lọ́rẹ̀ àwọn ni, wọ́n retí mọ́ríkàsì àti ìrò lè tú kìí ṣàdúà. Ọlọ́run ti parí Hatima Makidiya.
Bọ́ bá ní òjò ọ̀nà Ọlọ́run ọba Sheikh Adamu ń bẹ. Kì í sọ̀rọ̀ pé mo mọ náà nìkan ní fi ń dára. Ohun yìí ni bí mo ti kéré yìí, mo rìn mo sì bá bẹ́ẹ̀.
La ilaha illallah.
La'natullahi ala al-kadhibin. Ohun yìí ni bàbá kò pé yìí fi náà wù jagun lásán.
La ilaha.
Ìdá ọwọ́ mi yìí bàlágà ni. Bàbá jama bayna diraya wal wilaya. Sheikh Adam jama bayna diraya wal wilaya, wilaya tu al-kubra. Sheikh Adam kọjá bẹ́ẹ̀, ẹlòmíì ò mọ nǹkan gbó kọ ni. Káìsì bàbá wa Adam Yahya Al-Fulani. Ṣàfihàn ọkùnrin kan ó ní uhibbu salihina walastu minhum la'alli an anala bi ash-shafa wa akra'u man tijaratu al-ma'asi sawa'an fil bida'a. Wa qala lahu min yani abrazu talamizi Ahmadu Ambala imam al-muhaddithina ورد على الشافعي بمنتهى التواضع والاحترام وقال له تحب الصالحين وأنت منهم ومنك سوف يلقون الشفاعة وتقرأ من تجارة المعاصي حماك الله من شر البضاعة. Imam Shafi mo wá rí pé òun ṣe déédéé ṣé Adam Yahya Al-Fulani pé tuhibbu salihin, ó fẹ́ràn àwọn ẹni rẹ̀. Njọ́ tó sì ti fìfẹ́ hàn pé àní àwọn ẹni rẹ̀ lé àwọn yìí, ọ̀rọ̀ pé mo kéwu lọ́dọ̀ wọn kọ́, ìjọ òun lọ́nà tí ń gbé ga.
Allahu akbar.
Èmi njọ́ náà yọ wọ mọ́tò wá láti Kánò ni.
Allahu akbar.
Àwọn náà wá débẹ̀, àní irú ibi tẹ́ ẹ̀ máa wá àti àyílẹ̀ tí ń wá lẹ́kọ̀ọ́ èrò wa, lẹ́lòdù mọ́tò wa, lẹ́sẹ̀ tíra wa. Tọ̀hún àyè èrè ò lè yọ ọ́ lẹ̀. Èrò wo lórí kó wá?
Allahu akbar.
Tákàdá wo lórí ṣe wá?
Allahu akbar.
Ẹni ó wí gan kò tí ì dérí ara fi rú.
Subhanallah.
Wọ́n yàtọ̀ tọ́.
Allahu akbar.
Njó òní síjó òní tó ti ya bùtùlù ìjó òní pàwọ́rọ́ tí mo lọ fẹ́ lò bóòlù ṣe fẹ́ pera rẹ mọ́sílẹ̀ òní tẹ̀mí ta ni ọ́ tọ́fẹ̀sọ̀ lọ́dọ̀ àwọn ta ni kí ni bẹ́ẹ̀ lára rẹ òfo wàláyé òfo ni. Bẹ́ẹ̀ lómi ìsẹ́wà lè kàn ní pé ẹ̀rọ ra kí ló ní nǹkan mo ní kí ni kò lọ́lọ́hùn.
Allahu akbar.
Òfo ní bẹ́ẹ̀ tó ní náà ní fi sí yẹn lápò ntọ́gbọ́kànlé náà ní táàkà òun. Àwọn ṣẹ́wà Ádámù yá fìlà ní èmi náà sọ fún wọn bí Amadu ọmọ àbálà ṣe sọ fún Ṣáfì pé wàláhì tuhibbu salihina wa anta minhum. Ẹni rí làfà ṣẹ́wà Ádámù yá fìlà ní ẹni rí ni ìyẹn dáadáa ni. Ìnáwó yìí pọ̀ abáta yìí ṣe jabaru hòtẹ́ẹ̀lì tó fi wá sí apartment tiwa kì í sọ̀rọ̀ 4 million níye yàrá tó gbà ń bẹ̀. Yàrá mi padà ṣòfò táwọn yẹn bẹ lọ lé iye owó tó sì ti ṣe tí ì tán táwọn yẹn bẹ ti lọ lé pé àwọn ní election bì kan, àwọn ní abá àwọn míì bẹ̀ ni, abá ara nìjẹ́ ń bẹ̀ ni, àwọn àtàwọn láti lọ ni, abá Professor Bọ́lájí ń bẹ̀ ni, àbí láti ní àmì 19 hours yóò fi rìn. Bẹ́ẹ̀ ni ọmọ Ìbàdàn káfá ni, ó sì tó afá wa kí láwa mo ní àyín lọ program àfá yìí, báwa náà bá pè ní sọ̀rọ̀ àwọn ọwọ́ kan ní ó dá wa lóhùn. Ìmáàmù Sàlátì pé mo ti dé Kánò ní kí ló dé, mo ní báyìí báyìí ní ah ó sì sọ ní mo ní bá sọ àtúfẹ́ lè máa ṣe mítì nìkan tí ó tún máa wá dí mi lọ́wọ́ kan, ẹ jẹ́ ẹ má wulẹ̀, ẹ jẹ́ tètè ṣe ìnáwó rẹ̀ lọ́wọ́ ara mi. Àfa wa ṣe wá lálejò tó pọ̀ jù tí ò ní báyìí gbogbo wa. Àfa àtàyè ṣe ṣé òyà ya Abdulrahman Adam Alfulani tuhibbu salihina wa anta minhum wa minka sawfa yalqawna shafa'a. Ọ̀dọ́ rẹ̀ ni wọ́n ti rí ṣàfáà. Ẹ lè tú ṣàfáà pé ìwòsàn, ẹ lè tú ṣàfáà wà pé ọwọ́ bá wa bẹ̀bẹ̀ lọ́dọ̀ lágbájá, recommendation letter. Ọmọ Katsina, èmi pe àwọn ọmọ kéwù kan, mo ní you are from? Ó ní I'm from Katsina. Awusa ni, ó ní Katsina ní Katsina wa Aisha omi ní Kogi, omi ní Ìbàdàn, omi níbẹ̀ Abẹ́òkúta.
La ilaha.
Láwọn tó jáde ìka Hausa ń kéwú, ìkọ Yorùbá ń kéwú, kọ́dà yìí ń palẹ̀ mọ́ nísìn irú yìí tẹ.
Ọba Yíbò náà wá síbẹ̀.
La ilaha.
Àfa àti sẹ́yìn kìláàbù sàmì ó ti gbàjọba wúwa mi ni ó ti dìtàn, àfa àti di kéwú tá a máa tọ̀.
Allahu akbar.
Ọ̀rọ̀ pọ̀ nímọ̀ kọ́ òun gẹ́gẹ́ ó ti di mímọ̀ tá a máa kà.
Allahu akbar.
Ó ní wọ́n tẹ́kẹ́rẹ́ òun tìjára tó olùmọ̀ àásì ẹni tí máa ń sẹ̀sẹ̀ òun pẹ̀lú Ádámù yáfìlà ní ọjà bí wọn ọjà láàárọ̀ kó tó dọ̀ sọ pé àyílà ń bọ̀ kóró tó yẹ látàrí àṣírí wọn àní wọ́n dàrú tó rẹ́sẹ̀ làwọn fi sáyé.
Allahu akbar.
Ó gbọ́ Yorùbá.
Allahu akbar.
Mo wá ní amaka Allahu min sharril bidaa, Ọlọ́run sọ òní kẹrù tí èsì tiẹ̀ mẹ́rù.
Àmín, àmín.
Ọ̀dà bàbá níjọ́ tí ń bẹ pẹ̀lú rẹ̀ àbí ń wà kíní kan lọ́dọ̀ rẹ̀ ni ẹ̀ jọra yín sẹ́ǹkójú ojú àlejò ojú afọ́jú ni àwọn tá a wà lé ní ọkùnrin yìí ọ̀dọ́ bí wọ́n ti rí kó òun ò rí bẹ́ẹ̀.
La ilaha illallah.
Àní sàtà kan kò lè kà ọ wà fi wọ́n tó ṣe tíra ńlẹ̀ Lárúbáwá tó di mọ́sárì wá pè ọ́ tíra pàràfísà tí wọ́n kó lọ ó lé lógún lọ́mọ Nàìjíríà, lọ́mọ Áfíríkà, wọ́n wá ní eléyìí làfà.
Allahu akbar.
Kìí ṣe tó àfà
Ó sì gba dókítọ̀.
Àní kìí ṣe pé ọmọ Nàìjíríà nìkan bá ọmọ ìlú mi kọ́ tó ṣe Lárúbáwá bíi tiẹ̀, ọmọ kọ́ńtìrì mi kọ́ tó tiẹ̀ ṣe Lárúbáwá bíi tiwa, wọ́n lé lógún, wọ́n á lé léyìí láàfà.
Allahu akbar.
Àwa tu àwa di bíbí ẹrú Sheikh Adam.
Allahu akbar.
Ó tún wá lè gbà, ó tún lè gbà. Mo ní ọ yàtọ̀, ó lè gbà àwọ̀dùn níbo lọ́wọ́ kọ́ lọ mọ̀rẹ́kàsì lọ́kọ́ lọ. Ó ní kì í ṣiṣẹ́ mi, iṣẹ́ bàbá yín ni.
Allahu akbar.
Ibi tí wọ́n fún mùdírù lẹ́lòmíì lè rìn kan fóun náà.
Ẹ gbọ́dọ̀ fáwa náà. Fulani ìwọ Sheikh Adam Yahya Al-Fulani ń tẹ̀ tẹ̀kẹ́rẹ́ ọmọ tijaratu al-ma'asi, ẹni tó bá yẹ pé ẹsẹ̀ ní ìwú rẹ̀ ẹ sara yín àmọ́ kàlá min sharri al-bid'a pẹ̀lú ahọ́n baba Sheikh Adam Yahya Abdulrahman Al-Fulani. Ah, mo fọlá rẹ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ̀ ti ṣe fún mọ́sàsí bẹ́ẹ̀ fẹ́mi náà o. Ọ̀tọ̀ èmi náà nílé kéwù, mo fẹ́ kó gbòòrò bíi tiẹ̀. Èmi náà láwọn ọmọ, mo fẹ́ kó yẹjú bíi tiẹ̀. Mo wá tún fi tiẹ̀ náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ̀ ti ṣe fún ọlọ́mọdé ọlá padà síbú, mọ́jọ́ bàjẹ́, mọ́jọ́ bàjẹ́. Tó bá yẹ pé kì í sahán ni mo fi tọrọ fún ọba dọ́kàn mi, tèmi náà béèrè kó ṣe fún mi, kó ṣe fún bàbá wọlé márùn. Bàbá àtàyè ṣe wọ́n ti di ẹrù kẹrù yín. Bàbá mùdírù wọ́n ní ó ti tó kẹfì lé kéwù kún ẹ wálé káàkiri lókun. Bọ́ wáyé tẹ̀ tìrí lẹ́gbẹ̀ẹ́ bì kan ni tí èsì pẹ́ nìkan wà ń bẹ̀ tó wà ní àti ètè àti pé ọba tẹ bá ti wọ̀lú ẹ̀ lè kó àdìgbà àtàyè ṣe lọ́wọ́ àtúlẹ̀ kéwù mi. Ìgbà àlásàlá tó bá yọ alọ́bẹ̀ gba ẹ̀já kókó yẹn àyà àtàyè ṣe ti dé yóò sí mbẹ́ àkótá lọ́wọ́ àyà kò tí sẹ́yìn nìkan yà yín bá òdúrà àwọn fún yín ní ìjásá hamilu náà lẹ́yìn ni mùdírù náà sì fi ránṣẹ́ kì í wá ṣe pé náà lẹ́yìn nìkan ló tún mú ìjásá wá fún yín pé kẹ́ ẹ dálẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin. Hayyakumullahu ta'ala.